Ọ̀rọ̀ kan wà tí àwọn Yorùbá máa ń sọ. Wọ́n ní ìyá rẹ lè lówó lọ́wọ́ kí bàbá rẹ lẹ́ṣin léèkàn, tó bá gbójúlé wọn, ó ti tẹ́ tán. Wọ́n ní owó tá a bá nílé tá à ń ṣiṣẹ́ kún, ó ní kò ní parun o. Àmọ́ owó tá a bá nílé tá à ń ná nàkúnà, tó bá pẹ́ tó bá yá, á tán o. Gbogbo bó ṣe ń ṣe nígboro, tó ń ná nàkúnà, tó ń ṣiṣẹ́kúṣe, tó ń lọ club, tó ń kóbìnrin, tó ń mùmúkúmu káàkiri, gbogbo ẹ̀ ni mo mọ̀ o. But as a father, it is my duty to tell you to stop. Stop. Yes, bàbá ẹ lówó, ó ti wá láti ìdílé tí wọ́n lówó. But àwa ní owó yẹn láti fi tọ́ ẹ, kí wọn náà lè fi sílẹ̀ láti fi tọ́ ọmọ. Kì í ṣe pé kí wọn nìkan wá nànàkúnà, kí generation tí ó bá wá láti lẹ́yìn tiẹ̀ kan wá tòṣì. No. Ọládòkun, please stop. Gbogbo bó ṣe ń ṣe ni mo mọ̀. And it's my duty as a father to tell you to stop so that you can have a better tomorrow, so that you can have a better future.